Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo come across fídíò kan ni mo gbé wá fún wa. Fídíò yìí jẹ́ fídíò tó lágbára gan fún ọmọ Yorùbá láti wò ládẹ̀ ti ṣiṣẹ́ lé lórí. Kí ìyà má bàa jẹ ìran Yorùbá lọ́la. Kí ìran Yorùbá má bàa ní ìṣòro ní ọ̀la tá à ń wò yìí. Gbogbo ọ̀nà làwọn ọmọ Yíbò ni wọ́n fẹ́ gbà láti gba ohun olóhun mọ́ titi wọn. Ẹ má bínú, mi ní lè rojọ́ púpọ̀ because mi sí nílé. Gbogbo ọ̀nà làwọn ọmọ Yíbò ni wọ́n fẹ́ gbà láti gba nǹkan oní nǹkan mọ́ titi wọn. Kí làwọn nǹkan oní nǹkan tó fẹ́ gbà? Ilẹ̀ ni, ọmọ Yorùbá tẹ̀tà. Ṣé rí fídíò tí mo fẹ́ play fún wa yìí? Mo fẹ́ kẹ́ fi etí ara yín báyìí, kẹ́ fi gbọ́ nǹkan tí àwọn Yíbò ń sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín Yíbò àtàwọn Ghanaians. Ṣé mo pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, awuyewuye lọ nílùú Ghana tí wọ́n dẹ̀ sọ wípé káwọn Yíbò fi ìlú àwọn sílẹ̀. Ẹ wá wo ibi tí Yíbò wá gbé àwọn Ghana gbà. Ẹ wo nǹkan tí àwọn Yíbò tí wọ́n fi ń náàkì àwọn Ghana lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó sì jẹ́ wípé ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá nítorí ọjọ́ ọ̀la titi wa náà. Nítorí pé kí ni a ti ta ogún ìní wa fún ará ìta. A ti finá sórí òrùlé sùn. A ti gọra wa. Ẹ̀yin ìyá mi, ṣé rí fídíò yìí? Màá fẹ́ tẹ bá ṣe wò ó, kẹ bá mi fi òye tó kún tó múnádóko dáadáa, kẹ máa fi gbé. Màá fẹ́ kẹ́ analyze ẹ̀ fún ara yín ju bí mo ṣe máa analyze ẹ̀ lọ. Ẹ gbọ́ mi, màá fẹ́ kẹ́ analyze ẹ̀ dáadáa fún ara yín ju bí mo ṣe máa analyze ẹ̀ lọ. Nítorí pé kí ni nǹkan tí àwọn Yíbò tí wọ́n fi ń náàkì wọn ní ìlú Ghana nísìn, the same thing ló wà nílẹ̀ Yorùbá náà. Ah! Mo wo fídíò yìí báyìí, mo dẹ̀ mi rí. The same thing tí àwọn ọmọ Yíbò tí wọ́n fi ń náàkì wọn ní ìlú Ghana tó fi di wípé wọ́n kọ̀, wọn ò lè lọ kúrò ní Ghana, tó fi di wípé ìjọba ìlú Ghana kò lè kàn wọ́n ní ipá mọ́ báyìí sí wípé kí wọ́n fi ìlú àwọn sílẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ summarize ẹ̀ fún yín kí n tó wá play fídíò yẹn fún yín kẹ́ fi ti ara yín gbọ́. Àwọn Yíbò dúró lórí wípé gbogbo bank tó wà ní Ghana àwọn làwọn ní, kò yà yín lẹ́nu. UBA wọ́n ní Yíbò ló ní. Access Bank Yíbò ló ní, I'm sure of that one pé Yíbò ló ní. Zenith Bank Yíbò ló ní. First Bank Yíbò ló ní. Abẹ́ gbọ́ mi, UBA Bank ta ní ní Nàìjíríà tó wà ní ilẹ̀ Yorùbá wa yìí, ilẹ̀ Yorùbá tíátíá, Yíbò ló ní. Access Bank tó wà ní ilẹ̀ Yorùbá wa tó wà ní Ghana tó jẹ́ pé òun ló ń run ní Ghana, Yíbò ló ní. Zenith Bank tá à ń lò ní ilẹ̀ Yorùbá wa nílùú Nàìjíríà, òun náà ló ń lò ní Ghana, Yíbò ló ní. First Bank Yíbò ló ní. Almost gbogbo báǹkì wọn ní Ghana Yíbò ló ní. Wọ́n wá dúró nísìn wípé ohun tó bá mú wọn tó bá ní kí Yíbò máa lọ, àwọn máa lọ ti báǹkì ti báǹkì àwọn ni. Wọ́n fi ara balẹ̀, wọ́n wọnú gbogbo nǹkan wọn ní Ghana, wọ́n wọnú economic wọn. Wọ́n ní táwọn bá fi Ghana sílẹ̀, economic Ghana máa bàjẹ́ tán finally. Ìyà máa jẹ Ghana. Wọ́n wá ń go deep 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 deep. Tó sì jẹ́ pé the same thing. Ẹ jọ gbogbo báǹkì tó wà ní Nàìjíríà, ṣó sì lẹ́yìn Access Bank, First Bank, UBA, GT Bank, Zenith Bank? Ẹ́ ká wá gbọ́ wípé gbogbo báǹkì tó wà Nàìjíríà náà Yíbò ló ní. Nígbà tá a bá wá gba Yorùbá Nation, tá a bá wá la fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ, a fẹ́ fi òpin sí àwọn nǹkan kan ìkọ̀kan ìkọ̀kan nílẹ̀ Yorùbá. Ṣáwọn ọmọ Yíbò tún ní gba bí wọ́n ṣe yọ sí àwọn Ghana? Sorry, ẹ má bínú, mo ti gbàgbé pé mo lo earpod. Ṣé bí wọ́n ṣe yọ sí àwọn ti Ghana, ṣé wọ́n ní yọ sáwa náà bẹ́ẹ̀? Mo kàn fẹ́ ká máa mú ilé sílẹ̀ ni o, torí ẹnìkan torí ọ̀la. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ bá mi pín wọn gbòòrò ayé. Ṣé bí wọ́n ṣe yọ sí wọn ní Ghana nísìn tó di wípé apá ìjọba Ghana bọ́, Ìjọba Ghana ò lè ṣe kíni, wọn ò lè fi agídí sọ wípé gbogbo Yíbò must go ní Ghana mọ́ báyìí sìn. Ṣé kò ní affect àwa náà? Mo kàn fẹ́ ká fi sọ́wọ́ ọ̀tún, ọwọ́ òsì ká má fi jẹun ni o. Nítorí èní kọ́, nítorí ọ̀la. Kí alátiṣe wa ká lè tètè máa ṣàtìṣe, ká lè tètè mọ̀ mọ̀. Ẹ̀yin náà ẹ wo lọ́jọ́ tòní ìsìn, fídíò kan wà lọ́wọ́ mi, máa wá play fún wa. Ọmọ Yíbò wọ́n wó ilé mọ́ àwọn ọmọ Yorùbá lórí l'Ékòó, wọ́n dẹ̀ ta gbogbo ilẹ̀ yẹn fún àwọn ọmọ Yíbò. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Àwọn ọmọ Yíbò wá gbé fóònù, wọ́n wá ń ṣe fídíò, wọ́n wá ní tó bá yá ẹni pa àwọn gbalẹ̀ yín, tó bá yá ẹ̀ máa lẹ́yìn Yorùbá lẹ́ni ilẹ̀. Ṣèbá àwọn olórí yìí ni wọ́n wó ilé yìí tó wá tà fáwọn Yíbò yìí. Yíbò dẹ̀ ra gbogbo bẹ́yẹn lọ. To the extent pé àwọn block ilé tó wó ó sì wà nílẹ̀ lẹ́bẹ̀ẹ́, tẹ́ máa fi mọ̀ wípé wọ́n wó àwọn ilé kan bẹ̀ ní ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, kẹ́ máa wẹnu ilẹ̀, kẹ́ máa wẹnu ọkọ́. Ó better ká tètè mọ ọmọ ẹni tá à ń ṣe. Tó bá jẹ́ tòótọ́ a fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú. Nítorí Yíbò ti sọ fún wa nísìnyí wípé no man's land nílẹ̀ Yorùbá, no man's land l'Èkó. Ẹ jẹ́ ṣẹ́rí fídíò yìí, mo fẹ́ ká keep ẹ̀. Àwọn tó bá lè ṣiṣẹ́ lé lórí l'underground kó máa ṣiṣẹ́ yẹn, because a máa gba Yorùbá nation, a máa ní problem pẹ̀lú àwọn Yíbò. Kó tó wá di pé wọ́n wá gbarú bíbá yọ sí wa, ibi tó gbà yọ sí wọn ní Ghana, káwa náà tètè máa gbáradì o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ a jọ gbọ́ fídíò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ jẹ́ á gbọ́. Mo bọ́, ẹ jẹ́ fún volume dáadáa. Ọlọ́run á jẹ́ ká rí wo ẹgbẹ́ títí mo wà. Ọlọ́run á jẹ́ ká rí wo yẹn, jẹ́ ká gbọ́ dáadáa.
Maybe what most hold on, Akwado. Ah, you will talk now. This is not yeah, come on, man. We are not doing some competition here. Hold on. Let me finish and you talk. So if you like, you cry. I don't know. Maybe your government might hear you. If you talk from now to tomorrow, it will be very difficult for your government to listen to you. You know why? Because a lot of your banks that your government officials put their money into, those banks belongs to Igbos. We can decide to close those banks and your country will become bankrupt.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
UBA is one of the most popular bank you use in Ghana.
Nílùú onílùú.
It belongs to Igbos, Access, Zenith, all those banks you've seen. Go and look at the owners of the banks. It belongs to us. Then again, let's go to is go and use your Google. You have two phone. You can Google who's the owner of UBA. Then you look at his tribe, United Bank of Africa. Who's the owner? And you type what tribe does it come from? You type who's the owner of Access Bank. You look his name. You type which tribe does it come from. Who's the owner of Zenith? You look his name and you type which tribe does it come from. So then go again and look at the phone you guys use. The most used phone in Ghana is Technophone. Technophone is still produced by the Igbos. Infinix, Itel, still produced by the Igbos. I don't know, like how you think you can fight such people? Is it the fighting? You don't have the economic power to fight the Igbos. If you want to fight the Igbos, you will need an economic power, not by one rich man. Yeah, you will need a collective of very rich communities to fight them because we are into your economy already.
Ṣé ẹ gbọ́?
You know, financially, financing, a lot of, let me not go into details. So how can you fight the Igbos? Is it by going online and calling your government? Your government is not going to do anything because your government is going to lose. A lot of things, a lot of importation in your countries, a lot of importation of goods coming to your countries. Those importation are run by the Igbos. If you don't know Igbos, your importation business in West Africa cannot really go successfully. Go and verify, go and ask questions. If you are not close to the Igbo business community, I don't think you're going to be able to import anything or to export and import as a business if you're not a government or official. So you should understand why your government cannot even come out to start to fight the Igbos. No, your government will not do that. No, if you cry from now to tomorrow, your government will keep mute because a lot of their money, Tony Elumelu, look at this idiot that Tony Elumelu denied being an Igbo man.
Ṣé ẹ gbọ́ ṣẹ́? Nílùú onílùú.
This one is a Yorubamba.
Nílùú onílùú, wọ́n dẹ̀ fọwọ́ lọ lálẹ́, ọkàn wọn dẹ̀ balẹ̀.
Anyway, I don't discuss Yoruba people.
Mo fọ́ o.
Yoruba people are very poor.
Ṣẹ gbọ́?
Yoruba people should focus on building Ibadan. Ibadan, which is the capital of Yoruba people. Ibadan, still look, Ibadan, people in Ibadan, in Yoruba land, don't even have a toilet. There's no toilet in Ibadan, you know.
Ṣẹ gbọ́?
And okay, let me show you a video. We will buy.
But you know what? You said a whole lot.
Hold on.
Can I make my point?
Hold on. You're going to make your point. I'm going to let you talk. See, I'm going to let you talk.
Ẹ bá mi share ètò yìí kí Yorùbá lè mọ̀ wípé
Nobody's going to interrupt you. I promise you that. Yeah. But let me show you.
I'm waiting.
I will show you one thing. Yeah. That the Yorubas are supporting. You know why the Yorubas are supporting you? The Yorubas are supporting you because we have bought all the land in Yoruba land. And we are proud of it. You know, if you sell your ancestral land, we're going to buy it. The Eze Ndigbo, he did not come to Ghana and he waged a war on Ghana people and took your land. He gave you money. Igbo people gave you money with their hard-earned money from their business, and you took it. And you went and danced Banku. You went and throw party, eat Banku, eat 5 plates of Banku, carry women and squander the money, and you want to come and tell us what to do in a land we bought with our money.
nílùú onílùú.
You are wasting your time. Hold on. Let me show you why Yoruba people are crying. We have bought all the land in Yoruba land, and we'll still buy. We're going to buy all the lands too. So we have bought nearly all the land in Yoruba land, and now we want to extend in our land buying.
Ẹ bá wa share.
So we go to Ghana. We bought a lot of land in Togo. We bought places in Benin Republic. We as it stands, what we are planning to do is to buy the whole of West Africa.
Ah!
And we will achieve it, we buy it. And you will sell because you don't have the economic power, you know. We're done with Nigeria and buying those lands. Half of Abuja belongs to the Igbos. We bought everything. More than 70% of Lagos belongs to the Igbos. We bought everything, you know. And we'll keep buying. We have to extend to other West African countries to keep buying. And you sell, we will buy. And all you can do is to cry about it. All right, Akua, go ahead. Make your submission. Go ahead. Finish what you have to say.
Tell them the truth.
Come and bark like the dog you are.
Ọmọ Ghana rọ̀rọ̀ sọ mọ́.
Akua, go ahead.
Can I talk? Can I talk?
Yes, go ahead.
No, let me ask this man one question, then he can go away, and then please,
Okay. No, please.
Hold on, hold
Kindly
my sister.
on.
let me make my
Akua, you have 1 minute. You have 1 minute.
Kindly let me make my point.
Round up.
I have 1 minute after playing like four videos and ranting for 5 minutes.
You are stupid.
Okay,
You are mad. Shut up your mouth there. Your father is the one ranting. Correct yourself.
first and foremost, listen, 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 listen. First and foremost, I allowed you lots to make your point. You said if Igbos go, Ghana's economy will collapse. Well, let me burst your bubble. The banks that you mentioned, there are a million banks in Ghana. And secondly, I don't know which economy that you think Igbos are running.
Shut up. Go ahead, Amos.
That's the one that is on my screen.
Amos, go ahead.
Nonsense. I want to ask that one question.
Can you can't even pronounce, speak proper English. Go ahead, Amos. Where are you from?
We doesn't care about the English.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ṣé ọ̀rọ̀ tẹ́gbọ́n yìí ó tó kọ́mọ Yorùbá ṣiṣẹ́ lé lórí àbí kò tó kọ́mọ Yorùbá ṣiṣẹ́ lé lórí? Ghana ni wọ́n ti sọ eléyìí o. Àwọn ọmọ Yíbò tó wà ńbẹ̀, wọ́n láwọn ti wọnú economic wọn, tí wọ́n bá try láti lé àwọn, Ghana máa tán. Wọ́n láwọn ti ra 70% of ilẹ̀ ní Lagos State. Kò sí rọ́ńbẹ́ o, kò sí rọ́ńbẹ́. Kẹ́ lè mọ̀ wípé àwa Yorùbá níṣẹ́ tó pọ̀ láti ṣe. We have a lot to do. Tó bá jẹ́ tòótọ́ la fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú, we have a lot to do tó dẹ̀ yẹ ká ti máa ṣe kíni, ká ti máa plan ní ẹlẹ́ láti sìn lọ báyìí, kó tó di wípé ó máa wá di bó ló yá mi, kó tó máa di wípé omi máa tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu, aṣọ wa ní bọ́mọ yẹn mọ́. Ó yẹ káwọn ọlọ́gbọ́n, onímọ̀, onílàkàyè, àwọn ọmọ kọ́, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó bá wà nílẹ̀ Yorùbá, kí wọ́n máa ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ló bá wa ṣe tó ti ọwọ́ bá àwọn people lẹ́nu tó fi sọ̀rọ̀ síta. Ẹgbọ́n tó sọ ni wọ́n láwọn fẹ́ ra country mẹ́rin, àwọn fẹ́ ra Nàìjíríà. Wọ́n láwọn ti ra Nàìjíríà already. 70% of Lagos State wọ́n ní tàwọn ni, 70% of Abuja wọ́n ní tàwọn ni, Ẹ wá lọ sí Lagos State, àwọn wo ló ṣe business jù bẹ́ẹ̀? Àwọn Yorùbá ti ya ọ̀lẹ, wọ́n ti gba Sátidé lọ́wọ́ Yorùbá, ó ti gbé Sunday lé wọn lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá tó yẹ kí wọ́n máa fojoojúmọ́ kọ́ máa já labalábá, kọ́ máa ṣiṣẹ́, kí ló ń ṣe? Wọ́n mú Colorado kiri. Colorado ni wọ́n mú. Orí tó yẹ kí wọ́n mú gbọ́, wọn ò mú gbọ́. Wọ́n ti bà kádàrá wọn jẹ́. Wọ́n làwọn máa ra Togo, àwọn dẹ̀ ti ń rà lọ. Àwọn máa ra Kútọ́nù, àwọn tí ń rà lọ. Wọ́n ti ra Ghana. Ṣètìráyé lóde? Tá a bá ń sọ fún àwọn bàbá wa pé ẹ má talẹ̀, ẹ má ṣe gbẹ́, ẹ má ṣàwò, wọn ò ní gbọ́. Ẹ lọ sí Lagos State, wọ́n á máa lé ọmọ Yorùbá kúrò nínú ilé, wọ́n á máa gba Yíbò sí. Wọ́n á máa lé ọmọ Yorùbá kúrò nínú ṣọ́ọ̀bù, wọ́n á máa gba Yíbò sí. Ní ọdún kan, nígbà tí mo ṣì wà ní Kòròdú, ó ní ibì kan ní Kòròdú roundabout. Kòròdú roundabout, àwọn ọmọ Yorùbá ló ń tajà ńbẹ̀ láwọn ilé àbẹ̀rẹ̀ wọ̀nyẹn, àwọn ilé generation generation yẹn tí ibẹ̀ dẹ̀ kún, tí business ń lọ. Nígbà tí máa travel kúrò ní Nàìjíríà, tí máa padà sí Nàìjíríà, mo rí pé gbogbo ibẹ̀ ti di complex ńlá. Mo wá wọnú complex yẹn láti lọ ra nǹkan. Mo rí pé gbogbo complex yẹn, àwọn ọmọ Yíbò ló kún bẹ̀. Àwọn ọmọ Yíbò tó ń ta phone accessory, àwọn ọmọ Yíbò tó ń ta wig, àwọn ọmọ Yíbò tó ń ta cream, àwọn ló kún gbogbo bẹ̀ ní roundabout Kòròdú. Kó má dàbí pé Lady K ń parọ́. Tẹ bá ti dé roundabout Kòròdú báyìí, ẹ wọ̀ ọkọ yín lẹ́gbẹ̀ẹ́ ẹ ò kí lorúkọ filling station yìí ná? Filling station tó wà ní roundabout yẹn, not AP, ti the other one tó wà ní across. Orúkọ filling station yẹn pa mi lórí, mi ìrántí orúkọ filling station yẹn. Gbogbo complex tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ báyìí, ẹ lọ wo bẹ́ẹ̀ sìn, àwọn ọmọ Yíbò ló ń lò, kò sí ọmọ Yorùbá kankan níbẹ̀. Mo rántí ní time kan tí mo ní mo fẹ́ lọ gba ṣọ́ọ̀bù sí Kòròdú, wọ́n dẹ̀ sọ fún mi wípé ó ti pẹ́ o, ọ̀rọ̀ tó ti pẹ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n sọ fún mi wípé ṣọ́ọ̀bù yẹn nígbà yẹn náà, tí màá ṣe mistake, 100,000 per year. Mo wá ní kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Èèyàn mo fẹ́ máa tà ń bẹ́ẹ̀ ni. Wọ́n níbi tẹ́mi ti ń rojọ́ yìí sí pé kémi máa wo tó bá máa fi pé bíjọ́ 3 ń sìn, àwọn ọmọ Yíbò ló ń bọ̀ wá gbà. Àwọn ọmọ Yíbò máa ló gbabẹ̀ tó tọ̀. Ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ lé àwọn bàbá tí ẹ fẹ́ kí ogún yín kó ran kókó run, ẹ tètè lọ́ máa fa àwọn bàbá yín létí nílé. Èyí tí wọ́n ta ogún ní wọn fún ọmọ Yíbò ti tó gẹ́. Èyí tí wọ́n fi àyè gba ọmọ Yíbò láti máa ṣe kíni, láti máa ṣiṣẹ́ ní ilẹ̀ wọn, ó ti tó gẹ́. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tí àwọn ọmọ Yíbò tí wọ́n lè fi favour yín. Kò sí nǹkan kan tẹ́ lè jẹ́ lérè lára àwọn ọmọ Yíbò. Kò sí èso rere kankan tí wọ́n lè sọ fún yín. Nígbà tí mo come across fídíò yìí, mo tún wò, mo tún wò, mo tún wò, mo wò ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wo fídíò tí mo gbé wá fún yín pé kí leléyìí? Kọ́mọ Yíbò máa sọ wípé kọ́ lọ wo Ìbàdàn, wípé tí àwọn Yorùbá bá ní ròònù, tó bá ní làákàyè, bí wọ́n ṣe máa build Ìbàdàn ló yẹ kó lọ rán, because Ìbàdàn wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ní toilet níbẹ̀. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ ọmọ Yorùbá. Ẹ wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ ọmọ Yorùbá níta. Ghana ni wọ́n ti ṣe kinní yìí o. Ẹ wá gbọ́ gbogbo ohun tí wọ́n sọ nípa Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, mo kàn ní kí sáré mélèé wá fún yín ní ẹ rí pé fídíò yóò gùn. Mo wá fi Lédùmarè bẹ̀yẹn, bá mi ṣe kíni, ẹ bá mi share ẹ. Ẹgbẹ́ lémi ni mo wà. Ẹ bá mi sáré pé wọ́n gbóra ayé, ojú òní tì yín. Yorùbá Nation, no going back ni. Ilẹ̀ Yorùbá máa gbé wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Àní kó sí páńpẹ́ ayé, ipa yóò ní ká wa, ọfà òkùnkùn ò ní ràn wá, aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá o. Ẹ má wàá gbàgbé o, gbogbo àwọn nǹkan tí Lady K Ìfẹ́ Olúwa ṣòun tà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà available o, àwọn fáfáyà aṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra kílọ́tìpì wig, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ gbogbo ogun pátápátá Ọlọ́run á bá wa ṣẹ. Gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun, aṣínà, ìbùkún, àánú, ojú rere, gbogbo nǹkan tẹ́ lè lò fún àwọn nǹkan kórìíra. Èèyàn tó bá jẹ́ pé ṣe ló máa ń kórìíra ẹ̀ níbi iṣẹ́, èèyàn tó bá máa ń bínú sí, èèyàn tó máa ń bájà ní all the time, àwọn nǹkan tẹ́ lè lò láti fi òpin sí gbogbo àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn, tí ọ̀nà dẹ̀ máa ṣí, tọ́nà máa là. Àbẹ́yìn tẹ̀ ń wojú Ọlọ́run fún nǹkan gidi bí ìwé ìgbélú, ìwé iṣẹ́ àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tẹ́ lè lò bí àwọn nǹkan ẹ̀bẹ̀ àdúrà tí Ọlọ́run dẹ̀ máa ṣíjú àánú wò wá, tó dẹ̀ máa gbàdúrà gbogbo wa, ó wà available lọ́dọ̀ mi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, pákúrúmọ́ kó dó dáadáa, ó ṣe kíni, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Kò tí ì sí oògùn diabetes nílẹ̀. Tó bá ti dé, màá jẹ́ kí gbogbo wa mọ̀. Lágbára Ọlọ́run, àní fàìsàn lògbà láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ire o, see you all later. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.